Fún àánú tí a rí gbà. A yìn lógo fún ìgbàlà rẹ nínú ayé wa. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọ́pẹ́, ẹni mímọ́ Ísírẹ́lì gbà yín. Kábíyèsí tó pọ̀ nípa tí agbára, a gbé ọ ga fún ohun tó ń ṣe o. We thank you, God, for your grace. We thank you, God, for your love. We thank you, God, for everything concerning us, O God. A yìn ọ́ fún àrà tó fayé wa dá. A gbé ọ ga fún orúkọ rẹ. Jésù gbọ́pẹ́, Jésù gbà yìí. Ìwọ tó pọ̀ nípa tágbára, ìwọ la gbé ga fún agbára rẹ àti ìṣẹ́gun rẹ nínú ayé wa. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọ́pẹ́, gbà yìí. Jésù gbọ́pẹ́, Jésù gbà yìí. Let's begin to thank him. Let's begin to appreciate him and give that honor to his name. Ẹ ká gbé orúkọ rẹ̀ ga fún ohun tó ń ṣe. Ẹ ká yìn lógo fún àánú rẹ̀ sẹ́. Jésù mà ṣeun. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á gbé ọ ga fún ohun tó ń ṣe inú ayé wa. Ọlọ́run á yìn ọ́ fún ohun tó ń ṣe inú ayé ọmọ. Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù á yìn ọ́, ìwọ lọ́pẹ́ yẹ nínú ayé wa. Let's lift our voice and just begin to bless him. Ẹ ká gbé ohùn wa sókè sí Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá, fún àánú rẹ̀ nínú ayé wa. Let's thank him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run, ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Let's show our grateful heart, our heart of love for the Lord. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ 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 ní ọ̀nà wa gbogbo, fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ nínú ayé ẹnì kankan, fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nínú ilé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Lord, we thank you. I lift my voice before you. I exalt your name because you are a faithful God. Mo gbé ọ ga nítorí pé o jẹ́ olótìtọ́. Mo yìn ọ́ torí pé o dára. Mo yìn ọ́ torí pé o jẹ́ Ọlọ́run tó tóbi. A yìn ọ́, bàbá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún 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 àánú Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún ìgbàlà rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ògo rẹ̀ lórí ayé wa. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run mo fọpẹ́ fún ọ. Ọlọ́run mo júbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù, mo júbà rẹ. Mo yìn ọ́, akọ́dá ayé. Ìwọ la gbéga, akọ́dá ayé, ìwọ la yìn. Akọ́dá ayé, ìwọ la yìn lógo. Akọ́dá ayé, ìwọ la gbéga. Fún oore ọ̀fẹ́ àánú tá a gbà sẹ́. Fún oore ọ̀fẹ́ ìgbàlà ńlá. Let's lift our voice and exalt Jesus. Jẹ́ ká gbé ohùn wa yìí sókè sí Ọlọ́run yìí. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Fún tótó tító pọ́ńtàkà yàrá. Fún títóbi rẹ, for your greatness, O God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún títóbi Ọlọ́run. Fún títóbi Ọlọ́run lórí ayé wa. Fún títóbi Ọlọ́run nínú ayé wa, nínú ayé ọmọ wa, lórí iṣẹ́ wa, lórí ọ̀nà wa. Ẹ ká dúpẹ́ fún títóbi Ọlọ́run. Let's exalt him. Ẹ ká dúpẹ́ fún títóbi rẹ̀ lórí ilé rẹ, lórí ọmọ rẹ gbogbo. Olúwa o ṣeun. Mo yìn ọ́ fún títóbi rẹ. Mo yìn ọ́, aládé wúrà, mo yìn ọ́. Aládé wúrà, ìwọ lógo yẹ. Aládé wúrà, ìwọ mo yìn ọ́. Aládé wúrà, ìwọ lógo yẹ. Ẹ ká dúpẹ́ pé aládé wúrà, a yìn ọ́. Aládé wúrà, ìwọ lógo yẹ. Ìwọ lógo yẹ lórí ọmọ o. Ìwọ lógo yẹ lórí ilé wa. Ìwọ lógo yẹ lórí iṣẹ́ wa. Ìwọ lógo yẹ lórí ọ̀nà wa gbogbo. Aládé wúrà, ìwọ la gbé ga. Aládé wúrà, ìwọ la yìn. Somebody exalt him. Ẹnìkan gbé Ọlọ́run ga. Ẹnìkan gbé Ọlọ́run ga. Ẹnìkan gbé Ọlọ́run ga. Ẹnìkan yìn Ọlọ́run. Ẹ ká yìn fún oore rẹ̀. Ẹ ká yìn fún àánú rẹ̀. Ṣeun ṣeun bàbá. O ṣeun, we thank you. Lift your voice and worship him. Ẹ ká yìn Lion of Judah yìí. Kìnìún ẹ̀yà Judah. Olùrànlọ́wọ́ ayé wa. Ẹ ká dúpẹ́. Ó ní ẹ jẹ́ kí ọpẹ́ wa kó ju ìbéèrè wa lọ. Let's thank him. More of thanksgiving, more than our request before him, more of his praise and worship, Of his name. Ẹ ká dúpẹ́. Olúwa ṣeun fún ètò tó ní fún mi. I thank you for your plan towards me. Mo yìn ọ́ torí pé o máa ń dáhùn àdúrà. Ìwọ Ọlọ́run tó pọ̀ nígbà tágbára, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó tóbi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun, Jésù, Jésù ṣeun, Jésù a yìn ọ́, Jésù a gbé ọ ga, Jésù a fi ògo fún ọ, Jésù a fọpẹ́ fún ọ, Jésù a fìyìn fún ọ. Thank you, Holy Spirit. Thank you, mighty God. Thank you, Lion of Judah. A yìn ọ́, olùwòsàn ńlá, olùṣẹ́gun, olùdáǹdè, alágbára lórí ayé wa. Let's lift our voice and give that honor to him. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọba tó fìfẹ́ ńlá dá wa sí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, mo yìn ọ́. Jésù, mo fọpẹ́ fún ọ. Thank him, thank him. We thank you. We thank you. We worship you. We exalt you. We magnify you. We honor you. We give that praise to you. We give that honor to your name for all that you have done for us. Ikaraba sukulaba. La prendo sukulaba kalaba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun o. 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 Ọlọ́run, mo yìn ọ́ o. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fọpẹ́ fún ọ. Ẹ ká júbà rẹ̀ sẹ́. We are here to thank you. We are here to worship you. We are here to honor you. We are here to praise you. Thank you, Holy Spirit. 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 Ẹ ká dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Ẹ̀mí tó ṣe agbára fún ayé wa. Ẹ̀mí tó ṣe olùdáǹdè fún ayé wa. Ẹ̀mí tó ṣe olùrànlọ́wọ́ fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹ̀mí Mímọ́ yẹn o. Let's thank Holy Spirit. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé fún oore rẹ̀ lórí ayé mi. Fún oore rẹ̀ lórí ilé mi. Fún oore rẹ̀ nínú ayé ọmọ mi. Ẹ̀mí Mímọ́, mo yìn ọ́. Ẹ̀mí Mímọ́, mo gbé ọ ga. Alágbára, alágbára ní Síónì. Alágbára ní Síónì, mo yìn ọ́. A yìn ọ́, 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 a yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà, ọpẹ́ yẹ ọ́ o, ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, Mẹ́sáyà, ọpẹ́ yẹ ọ́ bàbá, ìwọ Olódùmarè lọ́pẹ́ yẹ. Mo dúpẹ́ o, Mẹ́sáyà, ọpẹ́ yẹ ọ́, ìwọ ní gbogbo ògo yẹ o. Mo dúpẹ́ o, Kábíyèsí ńlá, Mẹ́sáyà, ọpẹ́ yẹ ọ́ o, ìwọ ọpẹ́ yẹ ọ́ bàbá, ọpẹ́ yẹ bàbá, ó ṣé o, Mẹ́sáyà. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá, Ọlọ́run mi o. Ògo ni fún Jésù, tóun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o, Ọlọ́run mi. Èmi ò yíyá o, èmi ò yíyá, Gbéga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé lónìí. O ṣé fún ètò tó ní fún ayé mi. Mo dúpẹ́ fún ètò tó ní fún ayé ọmọ mi. Lift your voice and just give that honor to him. Ẹ jẹ́ ká dá gbogbo ògo padà fún ẹni tó ní yìí, ẹni tó ní gbogbo ọlá àtògo, ẹni tó ní gbogbo ìyìn lọ́wọ́. We thank you, God. We worship you, God. A gbé ọ ga, a yìn ọ́. We honor that name that is above every other name. A yìn ọ́ fún orúkọ rẹ. A yìn ọ́ fún agbára rẹ. Thank him. Worship him. Exalt him. Dúpẹ́ fún oore Ọlọ́run. Dúpẹ́ fún àánú Ọlọ́run. Dúpẹ́ fún ògo Ọlọ́run. Dúpẹ́ fún ẹwà Ọlọ́run. Dúpẹ́ fún ìbùkún Ọlọ́run. Jésù ṣe. Olùgbàlà ó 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 ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fọpẹ́ fún. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà fìyìn fún ọ. We thank you, God. We honor you, Jesus. We worship you, Jesus. We exalt you, Emmanuel. A dúpẹ́ fún oore rẹ̀. A dúpẹ́ fún agbára rẹ̀. A dúpẹ́ fún ògo rẹ̀. A dúpẹ́ fún ẹwà rẹ̀. Thank you, Jesus. Thank Holy Spirit. Thank Almighty God. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. That unforgiveness in our heart. Ẹ̀ṣẹ̀ àdáríjì ọmọnìkejì ètò wà ní ọkàn wa. You see, God is not going to forgive us. Bàtà bá pa ẹ̀ṣẹ̀ ní ọkàn àyà wa tá a dáríjì ọmọnìkejì, Ọlọ́run sọ pé òun ò ní dáríjì. Ó ní tí bá pa ẹ̀ṣẹ̀ ní àyà mi, ní ọkàn àyà mi, ó ní Olúwa kì yóò gbọ́. Olúwa, kí má bàa wí lásán, ẹ̀ má dáríjì mí. Forgive me my sins, O God. Mi ì fẹ́ wí lásán. Ọlọ́run, dáríjì mí. Andaya poso tóli amakushatayaba. Ẹ pe orúkọ Jésù. Mi ì fẹ́ wí lásán. Olúwa, dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ ayé mi. Can you lift your voice and begin to pray in the name of Jesus? Raseto katalima shutolebo. Ẹ pe orúkọ Olúwa, dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi. Somebody pray that prayer. That the Lord God of heaven to forgive in the name of Jesus. Olúwa, dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi. Lashiko tandayaba. Lozuto kore masate. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi. In the name of Jesus. Ask the Lord to forgive you. Let the blood of Jesus wash you. Ikando sikoti yaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi. Ask the Lord, the Lord God of heaven, to forgive you. In the name of Jesus. Ẹ pè Jésù sẹ́. In the name of Jesus. Ask him to forgive you. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa dáríjì mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi. Ìkàtà yàrá, wẹ ọkàn mi. Ẹ sọ fún Ọlọ́run that the blood of Jesus should cleanse you, should purify you, to sanctify you. Ní orúkọ Jésù, Olúwa dáríjì mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi. In the name of Jesus, let the blood of Jesus wash you. Let the blood of Jesus cleanse you. Let the blood of Jesus purify you. Let the blood of Jesus sanctify your heart. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi, wẹ ọkàn mi. Let the blood of Jesus sanctify you. Let the blood of Jesus purify your heart. In the name of Jesus. Masanto yamakaba. Latoria mashikulaba. Rapatori mashikalaba. Ripoto katalimase. Maziko rapate. Maziko robata. La sonto lemekelebo. Repatu de maka. Lezunto rimesende. Rapatele masendelebo. Rapatele masantelebo. Mayako tole masa. Robatele masentelebo. Ẹ̀jẹ̀ Jésù. Ratatele masantelebo. Matori masinto lema. Rapatoria mashikelebo. Ripatoria mashandelebo. In the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ilé mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé ọmọ mi. In the name of Jesus.
In Jesus' name, our Lord, we pray. Let's say, "Lord, I surrender my will to you." Olúwa, mo yọ̀ǹda ìfẹ́ ọkàn mi fún ìwọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ká pe orúkọ Jésù. I surrender my will to you. Olúwa, mo yọ̀ǹda ìfẹ́ ọkàn mi fún ìwọ Ọlọ́run. I surrender to you, God. Mo yọ̀ǹda fún ìwọ Ọlọ́run. Lórúkọ Jésù, mo yọ̀ǹda fún ìwọ Ọlọ́run. I surrender to you, God. Mo yọ̀ǹda, bàbá. Ẹ pe orúkọ, mo yọ̀ǹda ayé mi, bàbá. Ní orúkọ Jésù, ask the Lord to begin to use your life. Ayé mi kó bẹ̀rẹ̀ sí wúlò fún ìwọ Ọlọ́run. Látòní lọ, ayé ọmọ mi kó bẹ̀rẹ̀ sí wúlò fún ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù, ẹ jẹ́ á gbàdúrà pé ayé wa látòní lọ kó bẹ̀rẹ̀ sí wúlò fún Ọlọ́run. In the name of Jesus. Maje katoria mashantilebo. Ẹ pe orúkọ Jésù pé kí ayé wa látòní lọ kó bẹ̀rẹ̀ sí wúlò fún Ọlọ́run. Let our life in the name of Jesus. Masantori mesentelebo. Ẹ pé Jésù mi tẹwà. Ayé mi látòní lọ kó bẹ̀rẹ̀ sí wúlò fún ìwọ Ọlọ́run. Ayé ọmọ mi kó bẹ̀rẹ̀ sí wúlò fún Ọlọ́run. Ní orúkọ Jésù. Ọlọ́run, látòní lọ, ìwọ ayé mi kó bẹ̀rẹ̀ sí wúlò fún Ọlọ́run. Ní orúkọ Jésù, ayé ọmọ mi kó bẹ̀rẹ̀ sí wúlò fún Ọlọ́run. Let my life be useful to all unto you, God. Ní orúkọ Jésù, ẹ gbà ládùúà. Olú Ọlọ́run alààyè, jẹ́ kí ayé mi kó bẹ̀rẹ̀ sí wúlò fún ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa tágbára, jẹ́ kí ayé mi kó bẹ̀rẹ̀ sí wúlò fún ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù, jẹ́ kí ayé ọmọ mi kó bẹ̀rẹ̀ sí wúlò fún ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù, jẹ́ kí iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí wúlò fún ìwọ Ọlọ́run. Jẹ́ kí ọ̀nà mi kó bẹ̀rẹ̀ sí wúlò fún ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù, ẹ sọ́ dàdúà. Ọlọ́run alààyè, jẹ́ kí ayé mi yè, jẹ́ kí ayé ọmọ mi yè, jẹ́ kí ilé mi yè. Ní orúkọ Jésù, jẹ́ kí ọ̀nà mi yè kó bẹ̀rẹ̀ sí wúlò fún ìwọ Ọlọ́run. Ọlọ́run alààyè, jẹ́ kí ayé mi kó wúlò fún ọ. Ní orúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tí ayé rẹ̀ wúlò fún Ọlọ́run, ayé ara rẹ̀ gẹ́gẹ́ kò lè wúlò fún ara rẹ̀. If our life is not useful to God, that life cannot be useful to that person. Tí ayé ẹni ò bá wúlò fún Ọlọ́run, ayé ẹni yẹn gẹ́gẹ́ kò lè wúlò fún ara rẹ̀. Kò possible. Bẹ́ẹ̀ rábaràba ló máa rí. Àgbà tí ayé wa bá wúlò fún Ọlọ́run, bẹ́ẹ̀ làwọn ayé wa wúlò fún ara wa. Whether in the marriage, ọ̀pọ̀lọpọ̀ ní ọkọ mi fẹ́ dà, ọkọ mi, aya mi. Tí ọkọ bá mọ Ọlọ́run, if you know the person of God, ó dandan kí ilé wà lálàáfíà. Because if someone really, tí èèyàn bá mọ ẹni tí Ọlọ́run jẹ́ lóòótọ́, if you know the person of God, mímúnú Ọlọ́run dùn, mímúnú ènìyàn dùn ní. Mímúnú Ọlọ́run dùn, mú inú ènìyàn dùn ní, because tí èèyàn bá ti ń ṣèfẹ́ Ọlọ́run, inú ẹ̀ ni èèyàn á ṣe ìfẹ́ ènìyàn, èèyàn á ṣe, they will reflect in the life of people around you. Bẹ́ẹ̀ ni, we love the Lord, and also our love for the Lord reflect in the life of others, of people around us. Not I love the Lord, but it's not reflecting that love. That I love the Lord is not reflecting or is not manifest, and or I did not show it or in the life of people that are around me. Kò pé ẹ pé orúkọ Olúwa ràn mí lọ́wọ́ nínú ìrìn àjò ìgbàgbọ́ mi. And not only that God should give that breakthrough. Kò ń ṣe that's mi fẹ́ kó jẹ́ pé kọ́lọ́run kó fún ẹ ní success yẹn kan náà àdúrà. Even success without God is a failure at the end. Olúwa ràn mí lọ́wọ́ nínú ìrìn àjò ìgbàgbọ́ mi yìí. Olúwa ràn mí lọ́wọ́ nínú ìrìn àjò ìgbàgbọ́ mi. As I'm journey, ràn mí lọ́wọ́, gbogbo every baggage, every load tí mo wà mọ́wọ́, ohun tó ń ṣe tọ́lọ́run tó wà nínú ayé mi, Ọlọ́run gbà á sọnù. Ó yá, ràn mí lọ́wọ́ ní ìrìn àjò ìgbàgbọ́ mi. Ọmọ Ọlọ́run, lanu ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Help me, O God, in my journey, in my walk with you. Olúwa ràn mí lọ́wọ́ o. Gbogbo tó ti ń rẹ̀ mí, ah, ask to revive your heart. Ní orúkọ gbogbo tí mo ti ń ṣàkọlọ, Olúwa dá mi padà sí ọ̀dọ̀ rẹ. Ìdáyàmàkàtà ìdáyàbàkàpà, renew my heart for you, O God. Ẹ sọkàn mi jí. Àá kàdóyà máa kú ṣètò yàrá. Ẹ pọ orúkọ Jésù. Lè kó tèrè máa sí kòràbà lè torí àmà ṣí nítorí àbá. Ẹ pọ orúkọ Jésù. Revive my heart for you, O God. Revive my heart for you, O God. Ẹ sọkàn mi jí fún ìwọ Ọlọ́run. Revive my heart for you, O God. Ẹ sọkàn mi jí fún ìwọ Ọlọ́run. Revive my love for you, O God. Ẹ sọkàn mi jí fún ìwọ Ọlọ́run. In the name of Jesus, lift your voice to pray. Pé kí Ọlọ́run kó sọkàn jí o. In the name of Jesus. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ẹ̀mí ọ̀tun kó wọnú mi lọ.
Let a new spirit enter into my heart. Olúwa, ẹ̀mí ọ̀tun rẹ kó wọnú ayé mi. Ẹ sọ mí jínú ẹ̀mí. Ẹ sọ mí jínú àdúà. Ẹ sọ mí jínú ẹ̀mí. Olúwa, revive me. Ẹ sọ mí jí nínú ẹ̀mí. Ẹ sọ ayé mi jí. Ó yá, ó yá, ó yá, gbàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ó yá, ó yá. Ask God to revive you in your journey, in your spirit walk with Him. Ẹ sọ mí jí nínú ẹ̀mí. Àmàtálì àmàṣàndìà. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, kó sọ ẹ́ di alágbára ní orúkọ Jésù. Ó kó sọ ẹ́ jí lórúkọ Jésù. Kó sọ ẹ́ jí nínú ẹ̀mí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, Olúwa, sọ mí jí nínú ẹ̀mí. Ó yá, gbọ́ orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ni pé nígbà tí ọmọ ènìyàn sùn, like you must awake in the spirit. Ó ní ní ọ̀tá rẹ̀ wá ló bá fi nǹkan tí ò yẹ kó fi síbẹ̀ sínú ayé èèyàn o. Nígbà tí oorun yẹn dé ni, sọ mí jí, sọ mí jí o. Aráyé má ta mí lọ́fà. Sọ mí jí, bàbá. Óyá, óyá, sọ mí jí. Sọ fún Ọlọ́run. Sọ mí jí o. Aráyé má ta mí lọ́fà. Sọ mí jí, bàbá. Ọfà yóò ní bọ̀ lórí ọmọ o. Ọfà ikú ò ní bá ayé rẹ ní mò ń wí. Ọfà orí ò ní bá ayé rẹ ní mò ń sọ. Bàbá, sọ mí jí o, sọ mí jí o. Aráyé má ta mí lọ́fà. Sọ mí jí, bàbá. Óyá, óyá, sọ mí jí o. Óyá, óyá o. Sọ mí jí o. Lórí ọmọ sá, aráyé má ta mí lọ́fà. Sọ mí jí, bàbá. Sọ wá jí, Olódùmarè, sọ wá jí o. Aráyé má ta mí lọ́fà, sọ mí jí, bàbá. Ẹ pé orúkọ Olúwa, sọ mí jí, sọ ayé mi jí. Nínú oorun mi, Olúwa jí mi. Nínú in my sleep, Olúwa jí mi. Rántí ó sọ pé nígbà tí ọmọ ènìyàn sùn. In that mean God want our life to be awake for him. Nígbà tí ọmọ ènìyàn sùn ni. Ẹ pé orúkọ, sọ àwọn ọmọ mi jí. Olúwa, sọ mí jí nínú ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbẹ́mí àṣẹ àṣẹ wọn ní wọn rí ni. Ẹ wọ́n ní sometimes kò ṣe gbogbo nǹkan náà sọ fún yàn. Ṣùgbọ́n kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ayé yìí tí Ọlọ́run ò ní sọ fẹ́ nìkan o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí yàn. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ayé yìí tí Ọlọ́run ò ní sọ fẹ́ nìkan. I've told you pé even though ẹlòmíì, those people that you have been, ẹ ti lọ sí school pẹ̀lú wọn rí, ẹ jọ dàgbà ládùúgbò kan náà, 20 years, 30 years, ẹ ti rí wọn, ẹ kọ̀ déédéé rí wọn, ẹ lálàá rí wọn, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ni Ọlọ́run ń sọ nípa ẹni yẹn ni. Torí Ọlọ́run ò lè ṣe nǹkan nínú ayé yìí láì sọ. Torí he gave a man dominion to rule. So kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ tí Ọlọ́run ò ní sọ. Fún ìgbéga ni, fún ohun tó other side ni, ohunkóhun tó máa ṣẹlẹ̀, Ọlọ́run á sọ. Á sọ, "Mo fẹ́ ṣe nǹkan báyìí o, nǹkan báyìí ń bọ̀ nínú ayé ni o." Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ mí jí nínú oorun mi. Gbogbo ọ̀nà Sátánì fẹ́ gbà láti mú ayé mi, Olúwa, sọ mí jí. Ẹ pe orúkọ Olúwa, sọ mí jí nínú oorun mi. Ask God to awake you, to awake your life. Ní orúkọ Jésù, Olúwa, sọ mí jí. Somebody pray, sọ ọmọ mi jí. Sọ mí jí, sọ ìrìn àjò mi jí. Sọ ìrìn àjò ẹ̀mí mi jí. Somebody ask the Lord to awake you. Ní orúkọ Jésù, Olúwa, sọ mí jí lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa, sọ mí jí. Gbọ́ àdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. The Bible says in Psalm 116 verse 3, he said, "The sorrow of death compass me, and the pains of hell gang hold on me." Hallelujah. Ah, he said, "I find trouble and sorrow." But in verse 4, then I call upon the name of the Lord. Ẹ pe orúkọ Jésù, gbogbo tó yáyé mi ká tó ń ṣètò Ọlọ́run. Ó yẹ ẹ pòórá. Ro tó yíká, ó ní the sorrow of death compounds around and pain. Ó yí òun ká. Ó ṣùgbọ́n òun ké pe Olúwa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo ké pè ọ́. Lord, I call upon you.
Ní orúkọ Jésù, I call upon your name in my life right now. Ó yá, gbogbo tó yí ayé mi ká tí ò jẹ́ kí n rí ìyanu, mo tó yí ọ̀nà mi ká tí ò jẹ́ kí n rọ́nà àbáyọ, ní orúkọ gbogbo tó ń fà mí sẹ́yìn, gbogbo tó ń já mi kulẹ̀, ẹ pe orúkọ Jésù. Olúwa, mú kúrò ní ọ̀nà mi. Ask the Lord to remove out of your way. Mo ké pè ọ́ nítorí ayé ọmọ mi. Somebody pray. Mo ké pè ọ́ nítorí ayé mi. Ẹ sọ́dàdúà. Mo ké pè ọ́ nítorí iṣẹ́ mi. Mo ké pè ọ́ nítorí ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. Mo tó yí ọ ká, èyí tó jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ ní olóhùn, ké pe Olúwa. Then I call upon the name of the Lord. Ìwọ náà pe orúkọ Jésù. Orúkọ Jésù, gbà mí. Ah, látàyà masaida. Orúkọ ńlá yìí, gbà wá lónìí, gbà yí àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ó yẹ pé Jésù yẹn, orúkọ yẹn kó gbà yín o. Orúkọ yẹn kó gbà yín o. Orúkọ yẹn kó gbà yín. Let that name deliver you. Let that name rescue you. Orúkọ Olúwa, tú mi sílẹ̀, tú ayé mi sílẹ̀, tú iṣẹ́ mi sílẹ̀ lọ́wọ́ ògo, lọ́wọ́ ìgbèkùn ní orúkọ Jésù, lọ́wọ́ ìgbèkùn, lọ́wọ́ ìgbèkùn, lọ́wọ́ àmúbọ̀, lọ́wọ́ àṣetì. Somebody pray that prayer. Ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, ó yá, tú mi sílẹ̀ ìkàtàyàbà lọ́wọ́ agbára tó ní kò ṣeé ṣe, lọ́wọ́ agbára tó yí ìpín mi ká. Somebody pray in the yada masando le mesendelebo matori amakutelebo masendelebo kaba. Ẹ pe orúkọ kó pòórá, kó pòórá, kó pòórá. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́. Gbogbo àlejò tó wọnú ayé mi wá, gbogbo àlejò tó wọnú iṣẹ́ mi wá. Remember, he said, "Sorrow of death compass me, and the pain of hell got hold of me." Is I find trouble and sorrow. Ah, ojú ẹ̀ rí. Ó ní ṣùgbọ́n wá sọ nǹkan kan, ó ní then, and that's what you are doing today. Then I called her upon the name of the Lord. Oh Lord, ẹ porúkọ Jésù. Now I beseech thee, deliver my soul. Ọlọ́run, gbà mí lónìí. Mẹ́kọ̀ọ́ porúkọ, gbà ọmọ mi yìí, gba ayé mi bàbá, gba ọ̀nà mi lọ́wọ́ ogun adójúre délẹ̀. Ayi na sáyé bó kórè àbá. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù mi tó wà. Ẹ pè é dáadáa mi tẹ́ wà sẹ́ pé kó gba ayé yín lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ah, bàbá, mẹ́kọ̀ọ́ gba ayé àwọn èèyàn yìí ni. I want you to deliver their life. Mẹ́kọ̀ọ́ gba ọ̀nà wọn. Ó yá, somebody pray that prayer. Olúwa, gbà mí lọ́wọ́ tó yí mi ká. Olúwa, gbà mí lọ́wọ́ tó yí ìrìn àjò mi ká. Mo fẹ́ dẹni ìtúsílẹ̀ o. Mo fẹ́ dẹni ìdáláre. Somebody pray. I want to receive my liberty. And alabako santoliaba. I want to be justified. Ẹ pe orúkọ Jésù. Ó yá, mo fẹ́ kó gbà mí lọ́wọ́ agbára tó dó ti ìpín mi yìí, lọ́wọ́ agbára tó ní kò ṣeé ṣe yìí o. Ẹ pe orúkọ Jésù. Gba ayé mi bàbá lọ́wọ́ ohun, lọ́wọ́ agbára tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé mi, lọ́wọ́ agbára tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé ọmọ mi, lọ́wọ́ agbára tá a bẹ̀ lọ́wọ́ orí iṣẹ́ mi, lọ́wọ́ agbára tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní ọ̀nà mi gbogbo. Ní orúkọ Jésù, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Holy asaida wúrí mi kórì mi saida basaida mayiri mi kórì ma saida basaida matori amasida basaida wáyé mi kórì mi saida basaida ìkàtàlí masaida. Ní orúkọ Jésù, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí lọ́wọ́ agbára tó yí ìpín mi ká, lọ́wọ́ agbára tó yí ayé mi ká, lọ́wọ́ agbára tó yí ayé ọmọ mi ká, lọ́wọ́ agbára tó yí ayé mi ká. Ní orúkọ Jésù, ẹ sọ́ dàdúà. Ọlọ́run gbà mí o, Ọlọ́run gbà mí o, Ọlọ́run gbà mí o, Ọlọ́run gbà mí o, Ọlọ́run gbà mí o. Ẹ pe orúkọ Jésù. Àáfàtàyàbà ṣàdórí àmàkùsà làpárí màtúyàbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Ó ní ṣùgbọ́n I beseech thee, O Lord, deliver my soul. Ó ní gbà mí. He said, "Deliver my soul from death, my eyes from tears, and my feet from falling." Olúwa, gbà mí lọ́wọ́ ẹ, gbà mí lọ́wọ́ agbára ikú, gba ilé mi lọ́wọ́ agbára ikú, gbogbo agbára tó ń fi kú lọ ayé mi, ikú àìtọ́jọ́. Kò sẹ́ni tó ní kú ná, it's just a matter of time, ṣùgbọ́n àìtọ́jọ́ yẹn ni kò dáa, untimely death yẹn ni kò dáa.
Kò sẹ́ni tó máa, kò sẹ́ni, gbogbo yẹn máa kú ṣáà ni Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ò ní kú, ṣùgbọ́n ikú àìtọ́jọ́, not fulfilling that dream, pé kí ọ̀tá gé ayé ẹni kúrú, ó ní kò dáa. Ọ̀tá lè ó ń ṣe o. Ẹ̀ńtọ́lọ́run pa, kò sẹ́ni tó lè pa, irọ́ ni. Lóòótọ́, ẹ̀ńtọ́lọ́run tó múra dọ́dọ̀, tó múra sọ pẹ̀lú Ọlọ́run nìyẹn lábẹ́ àìmọye ẹ̀ńtọ́lọ́run pa, àìmọye táyé ti padà. Ẹ̀ńtọ́ tó múra pẹ̀lú Ọlọ́run náà yóò lè pa. Ẹni tó kàn ń wọra rẹ̀, tó ń ṣe ohun tó wù, ayé apá o. Wọ́n ní rí ọ pa, wọ́n ní rí ọmọ rẹ pa, wọ́n ní rí iṣẹ́ rẹ pa, wọ́n ní rí ògo rẹ lù pa. Kò ń ṣe pé kéèyàn kú nìkan, ẹlòmíì apá ayé lọ́pọ̀, ẹlòmíì ayé rẹ̀ rábaràba ni, òjò orí nǹkan kan. Ẹlòmíì apá ayé wọ́n pa ẹlòmíì pẹ̀ filẹ̀. Ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Agbára yìí kó di asán. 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 Ó yá, lórí ayé yín kó di asán. Lórí ayé yín kó di asán. Ní orúkọ Jésù, mo ní kó di asán. Ní orúkọ Jésù, mo ní kó di asán. Ó yá, kó di asán. Ní orúkọ Jésù, ó di asán. Repatoria mashandia waili mekuri masaida ili mekasaida masaida ma ili me esa toria masontuli masontulia. Thank you, my Father. Come, let's sing unto the Lord. Let's make a joyful noise. Let us before his presence with singing and make a joyful noise. For the Lord is great, and great is above other God. In his hand is deep place of earth. He stretched forth the hill is also. The sea is, and made it. He has his hand formed the dry land. Oh, let us worship and bow down. Let us our kneel before the Lord our God. For our God, for he is our God, and we are the people of his pleasure and the sheep of his hand. Today, if we hear his voice, harden not your heart as in the provocation, as in the days of the temptation in the wilderness, when your father tempted me, provoked me, and saw my work. It's the 40 years long was I've grieved with this generation, and I see people that are do the art, and they have not known the way, who have swear in the wrath that you should not enter into the rest. Unto that I swear unto the wrath that they should not enter into the rest. Mo yà síbòmíì ni o, ó sì nídìí tí mo ń yà. Psalm 95 nù nǹkan yẹn. Hallelujah. Mo yà síbòmíì ni o. Hallelujah. I'm reading Psalm 95. Take note of that verse. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn àánú, ṣí fún mi. Let doors of my miracle happen. Ìwọ ilẹ̀kùn àánú, ṣí fún ayé mi. Ìwọ ilẹ̀kùn àánú, ṣí fún ayé ọmọ mi. Ìwọ ilẹ̀kùn àánú, ṣí fún ilé mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn àánú, ṣí fún ilé mi. Ní orúkọ Jésù, ìwọ ilẹ̀kùn àánú, ṣí fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn àánú, ṣí fún ọ̀nà mi. Somebody pray. Olúwa, ṣí ilẹ̀kùn àánú fún ayé mi. Open the doors of mercy for my life. Bẹ́ẹ̀ ká gbàládùá. Ọlọ́run alààyè, Olúwa, ṣí ilẹ̀kùn àánú fún ayé mi. Olúwa, ṣí ilẹ̀kùn àánú fún ayé ọmọ mi. Olúwa, ṣí ilẹ̀kùn àánú fún ilé mi. Ẹ sọ́ dàdúà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, ṣí ilẹ̀kùn àánú. Àlàtàrí àmàṣètòlì àbàkàpà. Ẹ sọ́ dàdúà. Olúwa, ṣí ilẹ̀kùn àánú. Open the doors of mercy for me. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Matala masatoliaba rapatori amashentolebo rikatori amashantelebakaba rapatori amasikatala. Ẹ ṣí ilẹ̀kùn àánú fún ilé mi. Open that doors of miracle for my life. Open that doors of favour for me. Ẹ sọ dàdúrà, gbogbo ènìyàn. Ẹ pe Jésù yìí pé kí ilẹ̀kùn àánú ṣí. The door, Olúwa, lànà àánú, ilẹ̀kùn àánú fún ayé mi. Ṣí, open those doors of mercy for my life.
Nínú ọdún yìí, nínú àdúrà yìí, Olúwa, ṣí ilẹ̀kùn àánú fún ayé mi. Somebody prayed. Ẹ sọ́ dàdúà. Olúwa Ọlọ́run alààyè, Olúwa, ṣí ilẹ̀kùn àánú fún ayé ọmọ mi. Ẹ gbà ládùúà. Olúwa, ṣí ilẹ̀kùn àánú fún ilé mi. Somebody pray that prayer. Ẹni mọ Ísírẹ́lì, wàá ṣí ilẹ̀kùn àánú yìí ni o. Ẹni mọ Ísírẹ́lì, wàá ṣí ilẹ̀kùn àánú yìí ni o. Ẹni mọ Ísírẹ́lì, wàá ṣí ilẹ̀kùn àánú yìí ni o. Ẹni mọ Ísírẹ́lì, wàá ṣí ilẹ̀kùn àánú yìí ni. Ìkàtà yabagaba fún ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ àwọn èèyàn yìí, ní ọ̀nà àwọn èèyàn yìí, nínú ilé àwọn èèyàn yìí, nínú ayé ọmọ àwọn èèyàn yìí. Ó ṣí ilẹ̀kùn àánú. Olúwa, wàá ṣí ilẹ̀kùn àánú. Ilẹ̀kùn àánú yẹn ṣí o. Ní orúkọ Jésù, kó ṣí. Nínú ayé yín kó ṣí. Nínú ayé ọmọ kó ṣí. Lórí iṣẹ́ kó ṣí. Lórúkọ Jésù, kó ṣí. Ẹ gbà ládùúà kó Olúwa kó ṣí ilẹ̀kùn àánú ní orúkọ Jésù. Ilẹ̀kùn àánú tí ń gbé orí ẹni dìde. Ilẹ̀kùn àánú tí ń gbé ògo ayé ẹni dìde. Ilẹ̀kùn àánú èyí tó ń ran ayé ẹni lọ́wọ́. Ẹ kú orúkọ Jésù. Èyí tó ń lànà àbáyọ kó ayé ẹni ní orúkọ Jésù. Olúwa, ṣí ilẹ̀kùn àánú kó ayé mi. Ẹ sọ́ dàdúà. Olúwa, ṣí ilẹ̀kùn àánú kó ayé ọmọ mi ní orúkọ Jésù. Ẹ sọ́ di àdúà. Ọlọ́run alààyè, Olúwa, ṣí ilẹ̀kùn àánú kó ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray. Open those doors of mercy for my life ní orúkọ Jésù. Ẹ ṣí ilẹ̀kùn àánú kó ayé mi o. In Jesus' name, our Lord, we pray. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ọwọ́ àṣetì, every hand, gbogbo ọwọ́ àṣetì ní ìrìn àjò mi, every hand of failure, every hand of disappointment, gbogbo ọwọ́ ìjákulẹ̀ nínú ayé mi, gbogbo ọwọ́ ìjákulẹ̀ nínú ìrìn àjò ayé mi, Olúwa, bẹ̀ sí ọwọ́ náà kó bẹ̀ sí kú. Ọwọ́ má láṣeyọrí, ọwọ́ má ṣe rere. Ẹ pé orúkọ Ọlọ́run, mú ọwọ́ ìjákulẹ̀ kúrò nínú ayé mi. Jábẹ́sì, ohun tó lọ bá Ọlọ́run sọ nìyẹn pé òun ò fẹ́ ìjákulẹ̀ mọ́. Ọlọ́run sì gbọ́. Bẹ́ẹ̀ kẹ́ pé orúkọ Jésù. That hand in my life, ọwọ́ yẹn nínú ayé mi o, ọwọ́ ìjákulẹ̀ nínú iṣẹ́ mi, ọwọ́ ìjákulẹ̀ lórí ayé mi, ọwọ́ ìjákulẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Mo fẹ́ ká gbà ládùúà. Olúwa, mú ọwọ́ ìjákulẹ̀ kúrò nínú ayé mi o. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, mú ọwọ́ ìjákulẹ̀ kúrò nínú ayé mi o. Olúwa, mú ọwọ́ ìjákulẹ̀ kúrò nínú ọ̀nà mi. Ọwọ́ tí ń já mi kulẹ̀, ọwọ́ tí ń já ògo kulẹ̀, ọwọ́ tí ń já ìbùkún kulẹ̀, ní orúkọ Jésù, ẹ sọ́dàdúà. Olúwa Ọlọ́run alààyè, mú ọwọ́ ìjákulẹ̀ kúrò nínú ayé mi. Olúwa Ọlọ́run alààyè, mú ọwọ́ ìjákulẹ̀ kúrò lórí iṣẹ́ mi. Olúwa Ọlọ́run alààyè, mú ọwọ́ ìjákulẹ̀ kúrò nínú ayé ọmọ mi. Olúwa Ọlọ́run alààyè, ọwọ́ tí máa ń já ayé ẹni kulẹ̀, ìkàdá, always draw people back, ọwọ́ tí máa ń já ayé ẹni kulẹ̀ ní ìgbà tí àṣeyọrí fẹ́ dé, ní orúkọ Jésù, ní ìgbà tí ògo fẹ́ wọlé wá, ẹ pe orúkọ Jésù. Ọwọ́ ìjáde nínú ayé mi, let this hand be removed. Ọwọ́ tí máa ń já ayé ẹni kulẹ̀ ní ìgbà tí olùrànlọ́wọ́ fẹ́ ràn ayé ẹni lọ́wọ́ o, ẹ pe orúkọ Jésù. Àyàyà àmàkòsà lè kórè àmàkùsẹ̀ tẹ́lẹ̀ mọ́. Ẹ gbà ládùúà. Ọwọ́ tí máa ń já ayé ẹni kulẹ̀, ọwọ́ tí máa ń já ayé ẹni kulẹ̀, ọwọ́ tí máa ń já ayé ẹni kulẹ̀, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọmọ yín kó rí ìṣẹ́gun, ọmọ náà kó rí ìṣẹ́gun, gbogbo ọmọ gbogbo kó rí ìṣẹ́gun, àti ní tó fẹ́ pé 22 years old, kó rí ìṣẹ́gun, kó rí ìṣẹ́gun, àti ní tó fẹ́ pé 22, 22, kó rí ìṣẹ́gun. Àní gbọ́ ìbànújẹ́ lórí ọmọ. Ẹ ṣàmì. Kó rí ìṣẹ́gun. Ariwo ẹ gbà mí o, ọ̀run yí dànù lórí ayé wa. Ẹ ṣàmì dáadáa. Ariwo dìgbàdìgbà bá ń gbé, ọ̀run yí dànù. Ariwo ẹ bá mi gbé, ọ̀run yí dànù lórúkọ Jésù. Ọ̀run yí dànù. Aṣẹ́gun lórí ẹ̀, agbàṣẹ́gun lórí ẹ̀, aborí ẹ̀, torí Jésù ti borí ogun yẹn, àwa náà borí ẹ̀. Aborí gbogbo ogun. Ẹ bá mi gbé ní orúkọ Jésù. Ọ̀run yí dànù. Agbára àjíǹde yí dànù. Ọmọ rẹ ò ní lulẹ̀ lójijì lórúkọ Jésù. Kò ní lulẹ̀. Ọmọ wa ò ní lulẹ̀. Ọwọ́ Ọlọ́run kó wà lára wọn, ọwọ́ Ọlọ́run kó wà lára wa. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Ẹ pé Olúwa, sọ mí di aláyọ̀ ní ọdún yìí.
Aláyọ̀ ni mí, èmi yóò máa yọ̀ o, Jésù láyọ̀ mi, ẹ wá bá mi yọ̀. Oní Jésù sọ nìyẹn. Èmi yóò máa yọ̀, Jésù láyọ̀ mi, ẹ wá bá mi yọ̀. Ó ní ìró ayọ̀ la máa gbọ́ láwùjọ àwọn olódodo. Aláyọ̀ ni mí bàbá, èmi yóò máa yọ̀, Jésù láyọ̀ mi, ẹ wá bá mi yọ̀. Aláyọ̀ ni, aláyọ̀ ni mí, èmi yóò máa yọ̀, kábíyèsí, Jésù láyọ̀ mi, ẹ wá bá mi yọ̀. Aláyọ̀ ni mí, aláyọ̀ ni mí, óyá óyá, èmi yóò máa yọ̀, ayọ̀ ní tèmi, Jésù láyọ̀ mi lórí ilé, ẹ wá. Aláyọ̀ ni mí o, aláyọ̀ ni mí, èmi yóò máa yọ̀, Ọlọ́run májẹ̀mú, Jésù láyọ̀ mi, óyá óyá, ẹ wá. Aláyọ̀ ni mí, aláyọ̀ ni mí nínú ọdún yìí, èmi yóò máa yọ̀ lórí ọmọ, Jésù láyọ̀ mi. Gbàdúrà. Aláyọ̀ ni mí, aláyọ̀ ni mí, óyá óyá, èmi yóò máa yọ̀, Jésù, Jésù láyọ̀ mi, ẹ wá. Aláyọ̀ ni mí, aláyọ̀ ni mí, óyá óyá, èmi yóò máa yọ̀, Jésù, Jésù láyọ̀ mi. Ooo, aláyọ̀ ni mí, aláyọ̀ ni mí, ayayayaya bàyíyàbà, Jésù láyọ̀ mi, ẹ wá. Aláyọ̀ ni mí o, aláyọ̀ ni mí, èmi yóò máa yọ̀, Jésù láyọ̀ mi. Aláyọ̀ ni mí o, aláyọ̀ ni mí, èmi yóò máa yọ̀, Jésù láyọ̀ mi, ẹ wá bá mi yọ̀. Psalm kí ni mo ní kẹ́ múlẹ̀ náà? I want to know whether you are following. Psalm kí ni mo ní kẹ́ múlẹ̀? Psalm kí ni mo ní kẹ́ múlẹ̀ sọ́wọ́ tún? Mi gbọ́, mi ì tí rí o. Mi ì rí o, mi ì rí o, mi ì rí o, mi ì rí o, mi ì rí o. Mo ní kẹ́ mú Psalm kan lẹ̀. Ah, okay. Ah, you need to be alert. Hallelujah. Mo ti ní kẹ́ múlẹ̀ sí ẹ keep ẹ. Hallelujah. And you can go and read and meditate on that. Ẹ porúkọ Jésù. Olúwa fún mi ní ayọ̀ tí mò ń wá. Olúwa fún mi ní ayọ̀ tí mò ń wá lórí ọmọ mi. Aláyọ̀ ló pè mí. Ó ní ìró ayọ̀ la máa gbọ́ láwùjọ àwọn olódodo. Give that joy that I'm praying for. Give that joy that I'm seeking your face for. Olúwa fún mi ní ayọ̀ tí mò ń wá yẹn. Olúwa fún mi ní ayọ̀ tí mò ń wá yẹn. Ẹ pe orúkọ Jésù. Aláyọ̀ ló pè mí láyé. Aláyọ̀ ló pè mí láyé. Aláyọ̀ ló pè mí láyé. Ah, Matalia Saida. Aláyọ̀ ló pè mí láyé. Mashuda makota yàrá. Sodari amakwari masaida. Lukari makuri besaida. Aláyọ̀ ló pè mí. Oyè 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 oyè. Yìí àmàkandori àmàsaida. Ẹ pe orúkọ Jésù. Aláyọ̀ ló pe ayé mi. Aláyọ̀ ló pe ayé ọmọ mi. Aláyọ̀ ló pè mí lórí iṣẹ́. Aláyọ̀ ló pè mí ní ìrìn àjò. Aláyọ̀ ló pè mí ní ayé mi. Somebody pray that prayer. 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 Ẹ pe orúkọ Jésù. Aláyọ̀ ni mí. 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 Ní orúkọ Jésù. Aláyọ̀ ni mí. Ní orúkọ Jésù. Aláyọ̀ ni mí. Ní orúkọ Jésù. Ayọ̀ kó wọnú lé mi wá. Lórí ọmọ yẹn o. Lórí ilé mi o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa.
Kọ́dún yìí tó parí. Lórí ìbéèrè, make my joy to be full. Olúwa, jẹ́ kí ayọ̀ mi kún lórí kọ́dún yìí tó parí. Kí àdúrà yìí tó tán, jẹ́ kí ayọ̀ mi kún. When you have those things you are trusting God for, when God grants you the desires of your heart, inú yẹn á dùn. Ìdáhùn àdúrà ó máa ń múnú yàn dùn. Ah, báwo ni o bá ṣe rí? Ọ̀nà ńlá, ìṣẹ́gun ṣẹlẹ̀, orí tó ń fẹ́, ah, wàá máa rẹ́rìn. Olúwa, kọ́dún, Olúwa sọ mí di aláyọ̀. Ìwọ ọ̀nà ayọ̀ mi là. Ìwọ ọ̀nà ayọ̀ mi là lórí ọmọ mi. Ìwọ ọ̀nà ayọ̀ mi là lórí iṣẹ́ mi. Ó yẹ sọ́dàdúà orúkọ dalọ́sùn mẹ́dàwẹ̀ ò bá gbà dáadáa. Ìtayà gabagabagaba ìndóyàmàkúsẹ̀kẹlẹ́bà làkóté kelebagaba làkóríyàmà sandelebo sandia sadaya makasata robokorowo sẹndẹlẹbà. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orí àmàsando lebe keleya masendo lebe sante masando lebe kalewa. Ẹ sọ mí daláyọ̀. Somebody pray that prayer. Olúwa, sọ mí daláyọ̀ nínú ọdún yìí, sọ mí daláyọ̀ nínú ọdún yìí, sọ mí daláyọ̀ nínú ọdún yìí, sọ mí daláyọ̀. Ẹ gbàládùá. Olúwa, sọ mí daláyọ̀ lórí ọmọ, sọ mí daláyọ̀ lórí iṣẹ́ mi, sọ mí daláyọ̀. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, sọ mí daláyọ̀ lórí ilé mi, sọ mí daláyọ̀ lórí ọ̀nà mi, sọ mí daláyọ̀. Ẹ sọ fún Ọlọ́run kọ́lọ́run kó sọ ẹ́ di aláyọ̀. Olúwa, sọ mí di aláyọ̀. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dada, dada, dada. That's another name again, Ìdòwú, but Dada, Dada, Dada. I think I know somebody like that. Dada. Me more Dada much, me more Dada. The other name is similar, familiar to me. Dada, Dada. Lórúkọ Jésù, k'Olúwa kó sọ yín di aláyọ̀. K'Olúwa kó sọ ọ́ di aláyọ̀. Lórúkọ Jésù, Olúwa kó sọ ọ́ di aláyọ̀. Olúwa kó sọ ọ́ di aláyọ̀. Olúwa kó sọ ọ́ di aláyọ̀. Olúwa kó sọ ẹ́ di aláyọ̀. Olúwa kó sọ yín di aláyọ̀. Olúwa kó sọ yín di aláyọ̀. Olúwa kó sọ yín di aláyọ̀. Olúwa kó sọ ayé ọmọ yín di aláyọ̀. Gbogbo èèyàn yìí, Olúwa kó sọ yín di aláyọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbé ọwọ́ rẹ lé iṣẹ́ mi látòní lọ. Mú ọwọ́ ọ̀tá kúrò lórí iṣẹ́. Gbogbo iṣẹ́ tó ní kó dìṣẹ́. Olúwa, gbé ọwọ́ rẹ lé iṣẹ́ mi. Ọlọ́run gbé ọwọ́ lé Isaac o. The Lord rest his land in the nínú ayé Isaac. Ọlọ́run gbé ọwọ́ rẹ lé. Iṣẹ́ kú bẹ́ẹ̀. Iṣẹ́ kú nínú ayé Isaac. Ẹ pe orúkọ Jésù. Ìdáyàbá kó ṣàǹdùlẹ̀ bó kópa. Leprondo ṣìkìlẹ̀ bó kapalia. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Máa sọ kínní. Màá dẹ́kẹ̀ mú sọ́wọ́ òtún mi. I've been struggling with it in my spirit, even láti àná tàbí èní, but it's still the same thing that I'm hearing. Màá kọ́ sọ fún yín, but later I will tell you what I want you to do. Psalm 95 tí mo ní kẹ́ ẹ múlẹ̀ ẹ múlẹ̀ ìkíní. I think I have a little clarity, a little bit, because I'm trying to get it. What is this? What is this? And I say, màá sọ ní Yorùbá. Mo lè kọ́kọ́ sọ láàárọ̀, mo sọ gbogbo agbára tó ní pé kí o lábẹ́ òrùn pé kó jìyà ni. Kò síbi tó o sì máa sá lọ láyé yìí, òrùn máa wà ń bẹ̀ o. Ẹnìkan mo sọ láàárọ̀, ṣùgbọ́n I begin to have that thing in my spirit strongly nínú ọkàn mi. That's why I want to mention it. Pé màá kọ́ sọ. Sometimes I will say it so me for èmi náà, kémi náà rí relief nínú ọkàn mi. So jẹ́ kí n kọ́ sọ. So I just màá kọ́ sọ. Hallelujah. And later on I begin to, okay, màá kọ́ sọ. So màá sọ and take hold of it. Nǹkan mú dání. So gbogbo agbára tó ní pé kó jìyà lábẹ́ òrùn, kí Ọlọ́run kó ṣe ogun yẹn. Gbogbo ẹni tó sọ pé lábẹ́ òrùn pé kò síbi tó bá lọ láyé àfi tí òrùn yóò bá yọ, pé kó wá jìyà ń bẹ̀. Tó wá kúbi tó máa sá ta lọ́run ta lọ́run, níbo ló fẹ́ sá sí? Ò bá wà lábẹ́ yàrá, wá jáde níjọ́ kan, wá ṣàlọ́ ṣiṣẹ́. Gbogbo agbára tó ní pé lábẹ́ òrùn kò jìyà. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé, ó dẹ̀ sọ fún mi pé òrùn kì yóò pa mí ní ìgbà ọ̀sán tàbí òṣùpá, tàbí òrùn kò ní bá ọjà. Ẹni tí òrùn bá jà, nǹkan dé bá pé lábẹ́ òrùn pé kò lè ṣe rere. Ẹ mo fẹ́ kó wá gbàdúrà. Ó ní mo fẹ́ kó ṣe ní pé omi kan mo fẹ́ kó mú. Gbogbo just one water, omi kan. Màá sọ fún yín, ẹ kọ̀kọ́ lẹ̀, ẹ̀kọ́ máa gbọ́ mi o. Later I will just tell you. Tí n bá tún rí another relief on it, I will just let you know. Omi ni.
Omi yẹn mo fẹ́ kó, òòrùn yẹn náà mo fẹ́ kó gbé omi yẹn sí. Òòrùn yẹn náà mo fẹ́ kó gbé sí, kó gbé padà. Ó lè jẹ́ ọjọ́ kan kó ṣáà ti wà, kó kan òòrùn, kó dẹ̀ gbé padà wá. Hallelujah. Ṣùgbọ́n níjọ́ tó máa gbàdúrà, mo fẹ́ kó fi gbàdúrà, kó tura rẹ lára ni, kó fi tura ẹ lára, kó fi wẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀sán náà ni. Hallelujah. Ẹ máa kọ́lẹ̀ o. Ọ̀sán náà ni ìwé ọ̀sán yẹn. Ọ̀sán náà, òòrùn láti yọ nígbà tó wàá wẹ̀, tó wàá gbàdúrà yẹn. Kò ń ṣe ìwẹ̀ yẹn wẹ̀ ọ̀ṣẹ́. Lẹ́mi sọ pé ọ̀sán ni wàá gbàdúrà yẹn náà pẹ̀lú omi yẹn. Lẹ́mi má sọ pé ìwẹ̀, let me just do torí àìmọ̀ ìwẹ̀ ọ̀sán náà wàá gbàdúrà yẹn. Hallelujah. Ọ̀sán náà wàá gbàdúrà yẹn. Nígbà lọ́sàn, má gbà tó wàá lo omi yẹn láti gbàdúrà. Ọ̀sán náà ni, kò gbúdọ̀ jóru. Lábẹ́ òrùn, láti ọ̀nà ibi tó bá wọ̀ lọ, ìtura bẹ̀rẹ̀ sí débẹ̀. Jọ́tọ́jọ́ bá ti yọ, tí òrùn bá yọ, ìtura yóò jẹ́ fún ayé ẹ̀. Kò ní ní ọ lára mọ́, kò ní ní ọmọ, kò ní lé òrùn ò ní ní ọ lára mọ́, kò ní ní ilé ẹ lára mọ́. Ṣàmì dáadáa. Lábẹ́ òrùn yẹn, ògùn yẹn ṣẹ́. Ṣàmì dáadáa. Ọlọ́run gbọ́ ọ́, Ọlọ́run gba ayé ẹ, Ọlọ́run gba iṣẹ́ rẹ, Ọlọ́run gba ọ̀nà rẹ. Hallelujah. Mi ní kẹ́, I'm just, mo ti sọ tèmi báyìí nísìnyí, so ẹ jẹ́ ká tó wá fílẹ̀ ká máa wòran. Mo ti sọ àbí? Okay, ẹ kò lọ, ẹ lọ. You can get it prepared and I will come back again on that. Hallelujah. I will come back again on that. Hallelujah. Jésù mo fẹ́ ká gbẹ́kẹ̀lé, Jésù mo fẹ́ ká wò. But I just have that in my strong my spirit. Okay, kò cost lẹ́yìn tó ní ẹ̀ sọ, kò cost, kò jẹ́ ní kankan. Ògbésó bẹ́ẹ̀rù. Ọlọ́run yóò ṣiṣẹ́ tó fẹ́ ṣe inú ayé ẹ̀. Hallelujah. Ẹ porúkọ Jésù. Jẹ́ ń débi tí ẹ kí n dénú ọdún yìí. Olúwa, mú mi débi tí ọkàn mi fẹ́ dé fún àṣeyọrí. Ẹ fún mi ṣe àti ṣeré mọ́jọ́ ó ní mi lára mọ́. Take me there. Lórúkọ Jésù, ẹ mú mi débi tó yẹ kí n dé. Ẹ mú ọmọ mi débi tó yẹ kó dé. Ẹ mú mi débi tó yẹ kí n dé. Ẹ mú ọmọ mi dé. Ẹ mú Àlàbí débi tó yẹ kó dé. Ẹ mú ilé mi débi tó yẹ kó dé. Ẹ mú ayé mi débi tó yẹ kó dé. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ mú àwọn èèyàn yìí débi tó yẹ ká dé. Somebody open your mouth and pray. Lift your voice that God should take you there. Ní orúkọ Jésù, ẹ mú mi tó yẹ kí n dé. Somebody pray. In Jesus' name, our Lord, we pray. And I will help those that don't speak English. Maybe I will just mention it once. Once for those that don't understand Yoruba. Fún àwọn tó gbọ́ Yorùbá tó wà ní àdúrà, we need to carry them along too. Maybe that's why I will just mention it once. And get it. You can just keep it on your own. Hallelujah. Ìyanu kó ṣẹlẹ̀ ní ayé yín. Ọ̀nà àbáyọ kó là. Ọlọ́run tó lànà fún àwọn ọmọ Ísírẹ́lì náà aginjù. Ọba tó mú Jọ́dánì, tó mú Jọ́dánì péyà. All that surround your life tó di ọ̀mú, ọ̀run mú pínyà lónìí. Gbogbo tó di ayé rẹ mú, ọ̀run mi pínyà lónìí. Lórúkọ Jésù, kó mú pínyà. Gbogbo tó di ayé rẹ mú, ọ̀run kó mú pínyà. Lábẹ́ òrùn ò ní jìyà mọ́. Lábẹ́ òrùn ò ní jìyà, mi ní jìyà mọ́. Lábẹ́ òrùn ayé mi ò ní jìyà mọ́. Lábẹ́ òrùn ayé mi ò ní jìyà mọ́. Ní orúkọ Jésù. Ní orúkọ kò ní gbòdì lára rẹ mọ́. Ní orúkọ Jésù, kò ní gbòdì nínú rẹ mọ́. Nínú ọdún ìkárí ayọ̀ fún rere. Let Jehovah God lift you up for greater things. Let Jehovah God lift you up for greater things. Let Jehovah God lift you up for greater things. Olúwa kó gbórí yín sókè fún ohun ìyanu ńlá. Ní orúkọ Jésù, let Jehovah God lift you up for greater things. In the name of Jesus. Ọlọ́run kó gbé orí yín sókè fún ohun ńlá.
All your prayers before the Lord, let Jehovah God answer you speedily. Go in the grace of God. Ẹ lọ ní oore ọ̀fẹ́ Ọlọ́run and return with a testimony. In Jesus' name, our Lord, we pray. Ó yẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ask God for what you need. Somebody, this month, the Lord will give you a blessing. And I rebuke every power tó máa ń yíre dànù máa yẹ lọ nínú oṣù. Ọlọ́run yóò fún ẹ ní ire ẹ. I'm talking to somebody. Ọlọ́run nínú oṣù yìí, Ọlọ́run yóò fún ẹ. Àwa bá gbogbo agbára tó máa ń yíre dànù wí lórúkọ Jésù, ó kò níwájú ọ̀nà ayé yín o. So shall it be. Ọ̀nà là fún ọ. Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí. Gbogbo ẹni tó wọ́kọ ẹ lọ́rọ́ kọ. Olúwa kó daṣọ àṣírí bò yín. Ẹ ní dẹni ẹ̀gàn láwùjọ àwọn ènìyàn. Ẹ ní dẹni ẹ̀gàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ọlọ́run yóò mi ẹ sí mọ́. Agbọ́ Ọlọ́run kó wọnú mi lọ. In Jesus' name we pray. Amen. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. And by God's grace, we still have maybe the Bible discussion tonight also, by God's grace. And by 7:38, maybe on Zoom. And I told us, please, gbogbo ẹ̀yin tẹ́ tí mọ Zoom account yẹn, please get used to the Zoom. There are many things I just hold myself, get used to Zoom sometimes. Let me look at it, please. When I say join me on Zoom, join me on Zoom. So join me on Zoom. Look at it. Gbogbo yẹn ẹ kọ́lẹ̀ o, ẹ wò dáadáa o, ẹ wò dáadáa o. I hold on a little bit, please. Right, look at it. Gbogbo yẹn tí wà lórí Facebook or YouTube yẹn, ẹ kọ kíní yẹn lẹ̀. Zoom code yẹn nìyẹn. So anytime I say join me on Zoom, join me on Zoom, please. And those on Showers of Blessing, or Zoom and on the phone line. Zoom at the phone line. And that's why I believe you can communicate to me back and I can in control. And also on Showers of Blessing, also by app also. Yes, I can do that also. Okay. Speak English, Daddy. I mean, okay. So I want you to put this and join this on Zoom line. This sometimes I say join me on Zoom, and when you join on Zoom, I can be able to talk to you by God's grace. So what I'm saying is that get a water, and we get Psalm 95. Put that water on the sun and bring it in and keep it. And when the time to pray, I'll tell us to pray, and you use it to pray in the afternoon also. Not yet now. I'll let you know when to do that. I just let's keep it for now, and if you can get it done, just get that a bottle of water, and that under the sun, your life will not suffer anymore. That yoke, whatever has been spoken over your life, the Lord Jehovah God will break that yoke in Jesus' name. Gbogbo ń tán sọ pé lábẹ́ òrùn pé kò jìyà lórúkọ Jésù, ìdè yẹn já o. Gbogbo ẹni tó bẹ òrùn lọ́wọ́ ẹ̀ nítorí ayé ẹ̀ lórúkọ Jésù, the Lord will break that yoke in your life. Go in God's blessing and return with a testimony. The Lord will make a way out for your life. Favor of God shall be your portion in the name of Jesus. You are blessed and highly favored. Go in God's glory. At your place of work, begin to have peace and joy. Nínú iṣẹ́ yín, ẹ bẹ̀rẹ̀ sí rí ìyanu. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. See you in the morning or tonight by God's grace by 7:30. God bless you. Bye-bye. Thank you for being here. Bye-bye. And the prayer continue also by God's grace tomorrow.